الله هذا العبد مختار خلقه شهدنا وقلنا طاعة لمحمد على من عصى مختاره خاب مكسبا عصى ربنا ختما محمد فلا ظاهر إلا بأفضل مرسل ولا باطن إلا بياسين محمد. رافع له موسى وقال لربه هلا دمني يا ربي في حزب أحمد. وقال له مولاه أهلا ومرحبا بعبدي وحبي مصطفى يا محمد. وقال له خذ ما أتيتك شاكرا فإنك عندي لست مثل محمد فإنك عندي لست مثل محمد.
Gbogbo àwa tí àánú Ọlọ́run ní ká wà níbí, tí gbogbo wa
Tí gbogbo wa
tàjọ wá pàdé bàbá wa Al-Arif Billah, tó ṣe pé wọ́n tán sínú Ọlọ́run.
bàbá wa Wọ́n tán sínú Ọlọ́run.
Ọlọ́run náà wá kó sínú ara tiwọn náà.
Ọlọ́run náà wá kó sínú ara tiwọn náà.
Gbogbo wa lájọ wá pàdé wọn.
Gbogbo wa lájọ wá pàdé wọn.
Bàbá wa Sheikh wa.
Bàbá wa Sheikh wa.
Sheikh
Sheikh
Bàbá Daud.
Daud.
Bàbá wa Àlùfáà ńlá.
Bàbá wa àlùfáà ńlá.
Ẹlẹ́hà.
Ẹlẹ́hàá.
Tí gbogbo wa tá wá pàdé wọn.
Tí gbogbo wa tá wá pàdé wọn.
Lisanul Umma. Gbogbo bí tí wọ́n bá ti ń sọ̀rọ̀ láyé, gbogbo àfáà yé ló ń sọ̀rọ̀ níbẹ̀.
Gbogbo ibi tó bá ti ń sọ̀rọ̀ láyé, gbogbo àfáà yìí ní sọ̀rọ̀ ń bẹ̀.
Hujjatul Islam. Tó ẹ dákun tó lọ tó ṣe pé gbogbo tí wọ́n bá sọ.
Gbogbo ń tán bá sọ.
Wọ́n ti di àfikọ̀.
Àti di authority.
Gbogbo tí wọ́n bá sọ, ẹ jẹ́ rẹ́yìn àwọn nípa ìwé mẹ́yìn. Gbogbo tí wọ́n bá sọ.
Gbogbo ń tán bá sọ.
Ó ti di authority.
Ó di authority.
Burhanuddin. Kò náà ń yẹ̀ wò mọ́.
Èyí là ń yẹ̀wò mọ́.
Njẹ́ pé náà àfikọ̀ ni ẹni tá a pè é lágbájá sọ báyìí.
Lágbájá sọ báyìí.
Tẹ́sí gbọ́dọ̀ wá wá díẹ̀ pé bóò ló ṣe rí. Torí ọ̀rọ̀ tírú wọn bá ti sọ, ó ti di àṣẹ.
Ó ti di àṣẹ.
Ó ti di táàmù rìfáàsì pé lágbájá sọ báyìí. Náà làwọn pàdé wọn.
Àwa pàdé wọn.
Gbogbo wa kú oríire lónìí.
Gbogbo wa kú oríire lénìí. Alhamdulillah.
Kọ̀rí inú kàfi dùnìyà.
قرينك في الدنيا وفي الحشر بعدها فأنت قرين لي بكل مكان.
Bẹ́ẹ̀ni.
فإن كنت في دار الأناء فإنني وأنت جميعا في عنا وهواني.
Wa anta jami'a. Gbogbo wa àti bàbá wa àfa ńlá.
Gbogbo wa bàbá wa àlùfáà ńlá.
Àwọn tá a pè wọ́n bí ibà ṣe bíbí pé àwọn ọmọ mi pè mí. Ó lágbára o, erin kú èèrà ń wọ̀, kí ni ó fi kún? Náà.
قرينك في الدنيا وفي الحشر بعدها.
Bẹ́ẹ̀ni.
Qarinun li.
فأنت قرين لي بكل مكان. فأنت قرين لي بكل مكان.
Gbogbo ibi tí n bá dé, mọ́jọ tàbá ńlá kù lọ́rọ̀ mi.
آمين. فأنت قرين
Ẹ sàmí níbí.
لي بكل مكان.
Ń lọ lé mi.
فأنت قرين
Ṣé á ní
بكل مكان.
Bí n bá wà lọ́wọ́, ìgbẹ̀jọba àfa ńlá ni. Bí n bá ń jẹun lọ́wọ́, ìgbẹ̀jọba àfa ńlá ni.
Allah.
Bí n bá ń sùn lọ́wọ́, ìgbẹ̀jọba àfa ńlá ni.
Allah.
Bikulli makan.
فإن كنت في دار العناء فإنني
Ẹni tí bàbá àfa ńlá jà kó mọ̀ wulẹ̀ wojú rẹ̀ mi kó jájọ máa jà.
وأنت جميعا في عنا وهواني.
Ẹni tí wọ́n sì fẹnu kún bàbá àfa ńlá kó bú èmi náà mọ́ wọn.
Allah. إذا أبصرتهم أبصرت قوما ملوك الأرض شيمتهم سماحة.
Bẹ́ẹ̀ ni. Bàbá àfa ńlá nù. Hábà ulmuluk wàdúnahum.
Allah. Allah.
Bàbá àfa ńlá, àwọn tó lọ ń pè dá sọ̀rọ̀ lónìí ẹni mọ̀mọ́ nkankan. President Morocco ẹ̀ẹ̀kan lọ́dún kò ní bá yìnbá ti bàbá.
Allah.
Mo fẹ́ wojú yín kẹ́sì padà sí Nàìjíríà.
Allah. إذا أبصرتهم
Tí wọ́n fẹ́ lẹ́ ní Morocco, oníwà pàdé wọn.
أبصرت قوما
Gbogbo píṣọ̀ tẹjọ lè tẹ̀ lọ láàsì ó ti dọ́wọ́ mi.
ملوك الأرض شيمتهم سماحة.
Ẹ fóònù àyókù yín tí a bá ń káàkiri kí ni ń bá kà. Wọ́n kàn lọ wọ́n ń bọ̀, wọ́n lọ wọ́n ń bọ̀. Bẹ́ẹ̀ bá tiẹ̀ ti jákẹ́kọ̀ọ́ tó bá ti invite àgbàlagbà yóò wá sí bí àgbàlagbà bí ọmọ àgbàlagbà. Àlùbáríkà ló jókòó lẹ̀ yìí.
إذا أبصرتهم أبصرت قوما.
Òní hákùpọ̀ fún mi. Àmọ́ kí sì òde àdàfà ńlá wọlé yìí. Kí n má sí níbẹ̀ kò ní tẹ̀mí mi lọ́rùn.
ملوك الأرض شيمتهم سماحة.
Bàbá tí wọ́n jókòó yìí, ẹni ta ni wọ́n.
Tani wọ́n?
Inni idha uti'tu raditu.
Allah.
Wa idha raditu baraktu. Wa laysa li barakati ghayatu wala nihaya.
Allah.
Àwọn tí wọ́n bí wọn ha ẹ jẹ́ èyí ibi kejì sọ yín lónìí.
إذا أبصرتهم أبصرت قوما.
Mo fẹ́ bí kí n tó sọ máikrófóònù lẹ̀ wá sí wọn lẹ fẹ́ gbọ́nà àbẹ fẹ́ gba àlùbáríkà lára wọn.
Tọ́.
Tó bá ṣe wá sí ẹ lọ ra késẹ́ẹ̀tì wọn tó pọ̀.
Máa gbọ́.
Àmọ́ rírí tẹ̀lé ara wọn yìí òun àlùbáríkà tẹ fẹ́ gbà.
إذا أبصرتهم أبصرت قوما ملوك الأرض شيمتهم سماحة.
Ìní ìdá òtíìtù èmi Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ o. Ó ní tẹ̀yẹ̀ bá tẹ̀lé tèmi náà dá ìkẹtẹ rọ̀díìtù ń wà yọnu sí. Ìdá rọ̀díìtù bá ara tù.
Baraktu.
Tí n bá yọnu sí yàn tán ń wà pínpín àlùbáríkà sílé ẹ̀.
Allah.
Wà lẹ́yìn sọ̀rọ̀ bá ara kàtì.
غاية ولا نهاية.
Ẹni tí n bá ti wá fún àlùbáríkà kò lópin mọ́nu.
Allah.
Wọ́n ti dépò pé wọn ò lè bá gbogbo èèyàn lọ́wọ́ mọ́. Ẹ̀tọ́ náà bá lọ́rọ́ wọn bàbá ẹ̀ àlùbáríkà ìran wọn ti rán nù.
إذا أبصرتهم أبصرت قوما.
Ẹ dá mi lóhùn wá sí wọn lẹ fẹ́ gbà bá ẹ fẹ́ gbà àlùbáríkà lára wọn.
ملوك الأرض شيمتهم سماحة.
Torí àwọn ẹni Ọlọ́run ìṣesí wa máa yàtọ̀ ń gbà mí o.
Ẹni Ọlọ́run. Ọmọ ìyàtọ̀ ń gbà mí.
Tẹ́lẹ̀ pé yóò ṣe wá sí yóò bu agbádá lẹ́ ń gbà mí yóò kẹ́ ní fatia méje méje ń lọ lẹ́nu.
Lọ lẹ́nu. Tó fẹ́ bùn yín.
Ntọ́ fẹ́ bùn yín ló bùn yín o.
عجبت لمن يصر على المعاصي وينكر ما يقول الأولياء.
Tí wọ́n bá ti sọ ti dàṣẹ.
Allah.
Ẹ mà sàlùbáríkà púpọ̀, ẹ mà sóríire.
Allah.
Tí bàbá ráàyè wá. Tí bàbá ráàyè wá. Wọ́n ráàyè ẹgbẹ́ gbàgbé ẹ̀. Gbàtẹ́ wọn lálùbáríkà la fẹ́ gbà. Ẹ má ronú kẹ́pàwó sí pọ́ọ̀sì yín lónìí. Ẹgbẹ́ Ọlọ́run kọ́ lòun sọ yín dé èèyàn ni. Gbogbo ń tẹ́ bá pa léwe léwe lẹ́ nà sí. Èyí tẹ́ lọ bá lé ló jà jù. Ẹ bá sì kó léwe ẹ lọ́nu. Àfẹ́ kówó jọ pé kí lẹ̀ ń kó jọ léwe. Tálẹ̀ pè tó wà ní àyín tó lówó náà. Mo wà lórí ìrìn àjò, mo ń tún mo sọ fún bàbá, ṣùgbọ́n wà tẹ́lẹ̀ bàbá ní ń bọ̀ torí lára àwọn tó jẹ́ ẹ̀jẹ̀ mi, Professor Mojí Ọdún Ọlábàkàrè, ó fẹ́ present lecture rẹ̀ lónìí, inaugural lecture rẹ̀, ó fẹ́ present University of Ìlọrin lẹ́nìí. Wọ́n sì jọ bí a ni mo gbọ́dọ̀ wà ń bẹ̀ bí n ṣe ń sọ̀rọ̀ yìí. Wọ́n sọ fún bàbá pé mo ń travel, àmọ́ bàbá gangan èmi gan wá gbàlùbáríkà lónìí ni.
إذا أبصرتهم أبصرت قوما وهم للناس في دنيا أمان من الأمر المخوف وهم غياث.
Wọ́n lè nọ́ọ̀sì fi dùn ní. Bàbá tẹ́ ẹ pè yí.
هم للناس في دنيا أمان.
Bẹ́ẹ̀ bá ti rí aláyé ọtí ní fọkànbalẹ̀.
Allah.
Ó sọ fún inú.
Allah.
Ẹ̀yin súnẹ̀tì lẹ pè á, kò sówó tẹ́ ẹ lè fún wa. Ṣùgbọ́n àbá tá a pè yí, wọ́n ru àlùbáríkà wá fún wa ni.
وهم للناس في دنيا أمان.
Ìfọkànbalẹ̀ bàbá jẹ́ fún ẹ̀tọ́ lọ́ba ní kó mọ̀ wọ́n láyé. Ẹ ṣe àmín.
آمين.
Sọ bẹ́ẹ̀ dáadáa.
من الأمر المخوف وهم غياث.
Gbogbo tí wọ́n dẹ́rù báyàn láyé tọ́lọ̀ bá ní ọrí ẹ̀dì mọ́ ọ̀dà kọjá nù.
Allah. لأهل العلم.
Èmi àákònà bàbá ní sìn. Ẹni kí ẹ káàbọ̀ ni wọ́n ṣe kí ẹ lọ́lọ́ káàbọ̀ lásán. Lẹ́nu gbẹrẹ fún. Ẹ máa wọlé, ẹ máa rọra táwa nù. Kí ni bẹ́ẹ̀ lẹ̀ tí wọ́n lè tẹ̀ mọ́lẹ̀ tó ní wọ́n máa wọlé. Kí wọ́n tó gbẹ́sẹ̀ ká kankan ó ti dẹ̀rọ.
Allah.
Allahu Akbar.
لأهل العلم.
Ọlọ́ọ̀jì ẹ mọ nǹkan tí mo mọ̀ ẹ́.
عز لا يزول.
Ẹ sí àmì wúyà ara yín. Kéèyàn wà léèwé kò important sáwa tó bá jáde tán tó fẹ́ jẹ́ra wa làwa mọ̀. Òní lẹ́ẹ̀ máa ra nǹkan tẹ́ fẹ́ jẹ́. Òní ni ẹ ti máa ra nǹkan tẹ́ fẹ́ jẹ́. Láìpẹ́ tẹ́lómi lò ní skul, ó lálùbáríkà jùlọ tó jáde lọ. Ó ti jayé tányányá kó lọ́ máa dààmú lé lókù. Ó ti parí ayé léèwé. Gbogbo nǹkan ló ní ó tó léwọ̀n ní kẹ̀kẹ́. Tó lé ẹ máa pé tó ọba jáde kí lọ́ọ́ wà á dánwò. Ó ti jẹ sàárì inú kó lọ́ máa jọ̀sọ́ lókù, kó lọ́ máa gbà wẹ́rẹ́ lé lókù. Ìmọ̀léèwé tó ra plasma tí wọ́n DSTV. Sọ ti lẹni táyé ń wò sá. Báyọ̀ bá ti máa wọ ọmọ wòrú èèyàn ọfẹ́ wòran tán nà. Èmi ó kò náà wá pẹ̀lú ₦5,000.
Allahu akbar. لأهل العلم.
Wọ́n tó bá ní 1,000 ní ọmọ àdìdì bọ̀ láti 1,000 lókè.
عز لا يزول.
Ó sì lọ́mọ iléèwé náà owó tẹ̀yìn fóònù lójúmọ́ jù bá lọ. Owó kíkẹ́ mi máa pè mí nso. Wọ́n sọ̀rọ̀ nso 1,000.
وفضل.
Ẹ̀yin ni president, ẹ̀yin ni emir. Mo rẹ́ nìkan tó ní 1,000 lọ. Àpá ńlá lẹ́yìn ó di méjì. Ó dé èèyàn mẹ́ta. Kò sí mọ́. Èmi ni wọ́n fọ ara mi gbà. Ó dé èèyàn títẹ̀ ìkónánú. Right! Wọ́n jiná. Ẹ̀ jiná dáadáa. Inú mi dùn pé ẹ̀ jiná. Àwọn ẹ̀mẹ́rẹ̀tẹ̀ nínú ẹ̀ dá mi lóhùn dáadáa. Lára tí bàbá òfin bá fún yín. Gbogbo ọ̀rẹ́ Emirate yányá wọ́n fẹ́ kí ó parí kan yányá kan tó kàwé ni. Bẹ́ẹ̀ bá gbọ́dọ̀ díẹ̀ máa lọ lé kéwú ẹ̀ ń tí ì pé 500. Ẹ̀ lọ lé kéwú mọ́. Ẹ̀ lọ lé kéwú mọ́ rárá. Rárá ni. Ọmọ mi kan bẹ́ẹ̀ débi ń sìn. Nígbà tó parí sọ̀rọ̀ ìwé rẹ̀ wá ní kó lọ yunifásitì. Wọ́n ti ń develop project lọ báyìí. Ó ti parí masters yẹn báyìí. Àǹfààní mi, Àfa ńlá ńlá tààrà. Nígbà tí wọ́n parí tí wọ́n lọ masters gbogbo ẹ̀, wọ́n ti parí masters wọn báyìí. Ẹ máa lọ ilé kí ó ti bá wà lọ́dún ẹ àtòbìnrin ọkùnrin ẹ máa kéwù. Torí pé tí wọ́n dá yẹn dúró níbi iṣẹ́ kí ló kù tí ó jókòó ti lọ́jọ́ alẹ́.
Tọ́.
Kéwù làáfi ní gbogbo ayé fi gbà fún lọ́rin.
Bẹ́ẹ̀.
Kò sí nǹkan mi, kéwù ni. Kéwù ni ẹ má jẹ́ ó sọnù. Àyàbá lè wé kí wọ́n bá yẹn ń jẹ ni. Ẹ mójútó kéwù tààrà tí bàbá ń sọ nìyẹn. 500 kó máa bọ̀ nísìn. Mo sì sọ pé wá pé 500. Kò sí mọ́. Ẹnìkan péré ló lè sọnù níbi ìjọ níbẹ̀ ìlúra rẹ̀ pa. Yorùbá mọ́sàgbákò ẹnìkan péré 500 náírà ó dá 200 kó máa bọ̀.
200.
Bọ́ọ̀lù fowó lẹ̀ ọ̀rọ̀ ògùn ẹ̀sìn ń bàdó náírà 5. Àbútọ̀ bá ní kàn sí lóko 500 yóò dá fún yẹn. 200 kó máa bọ̀. Olówó ọ̀kadà ọ̀yọ́ fi bàbá wa bàbá Salman olóko bàbá mi nìyẹn 500 naira. Látúni yóò dá fún wọ̀nyẹ. Ó dé èèyàn mẹ́ta tó ní 200 lọ́wọ́ láàrin. Ó dá 100 naira máa bọ̀. Afẹ́kẹ́ fàgbà kékeré gba ní ńlá ni. Ọ̀kadì ọ̀nà àlùbáríkà. Ọ̀sán ni ìyàbọ̀ níyàn. Ọ̀ tó níyìn náà lọ. Ọ̀kadì. Ọ̀wọ́n náà tún níyìn o. Ọ̀ níyìn ni. Wọ́n rò kí n kò 50 naira o. Rárá o, èmi kọ́. Wọ́n yá yákun. Èmi ìyáwó òní kọ́.
500 láti dúró.
Òní lọ fílẹ̀ ń tiẹ̀. Ìyáwó àṣọ.
Ọ̀rọ̀ fi kún.
Ọ̀gá rẹ̀. Kò sí mọ́. 100 100 naira ọ̀gá rẹ̀. Ọ̀là àlùbáríkà.
Mọ́rí márùn.
Olówó fi lẹ̀. Ah. Ó dáná. Ah, wọ́n ìsanwó ń bì. Ó dá bá sẹ́. Wọ́n ìsanwó lọ́fíìsì mi. Ẹ fún 900 díẹ̀. Torí bọ́ọ̀sì 100 naira lọ́mú 1,000 wa. Jẹ́ bọ́ bẹ́ẹ̀ méjì. Olówó tí ń bì jẹun. Owó mọ́tò lọ rí. Ó dà àkídmọ́lẹ̀ ń sí lọ́wọ́. Bàbá ẹjẹ́ àgbà lọ́wọ́ akọ́ni lálùbáríkà. Èmi ò kí ń gbowó náà ọmọ mi. Ẹnìkan wá pè mí ń jó ní ìmọ̀. Ó lọ fẹ́ràn ọmọ rẹ fádé ni pé wọ́n fún ọ ní nǹkan ò ní gbà. Ó lọ fẹ́ kí wọ́n yànnù. Máa gbà á lọ wọn kọ́ ọmọ ní ẹ̀ lálùbáríkà. Mo ní mo rò pé wọn ò tí ì ní púpọ̀. Ó ní máa gbà bó sì lè wò ó ma. Kọ́ máa ní ẹ̀ lálùbáríkà. Ó ní bẹ́ẹ̀ ni ó ti pọ̀ lọ́ wọn. Gbogbo àti wàá pẹ̀lú ọdún mọ́lẹ́ yẹn ló máa mú apá kọ̀ọ̀kan wá.
Ẹ má pẹ̀ràn wá, ẹ má pẹ̀ràn wá.
Kẹ́lẹ́ bá pàmì bẹ́ẹ̀ lálùbáríkà.
Ẹ̀kọ́rùn ẹ̀kọ́rùn ẹ̀ràn wá.
Èèyàn ń gbá tí èèyàn sì máa nǹkan tán. Èmi wò pé wọn ò tí ì ní púpọ̀ kí n má máa dà. Àti ń dà wọ́n láàmú. Ó ní bá fẹ́ kí wọ́n ní kó pọ̀. Èyí tí a bá fọ̀ lọ́nà olóhùn fún àlùbáríkà sí i. Ní wàá máa pọ̀. Àtìgbà náà lèmi náà ti wá yí padà. Gbogbo táǹgbà lọ́wọ́ yẹn àmọ́ pé ń gbowó oúnjẹ ni ṣùgbọ́n kẹ́lẹ́ lálùbáríkà ni. Ọmọ skul ti ń lo bíbí tí ò lálùbáríkà.
Ó ní.
Kárin ní nísìnyẹ ló ń fi nǹkan sínẹ́ẹ̀tì pẹ̀rẹ̀ pẹ̀rẹ̀ bí kankan ṣe rówó èyí o.
Àbí?
Wọ́n tún subscribe àbí? Àbí lóṣooṣù wọ́n sanwó. Àyẹ̀mẹ̀ tó owó kankan mi rà yìí.
Bó ti jẹ́ nù.
Bàbá kí wọ́n lé lálùbáríkà ló jẹ́ ṣe tí mo sìn. Mo fẹ́ kí ìsun wọn kórè sínú bú. Kálùbáríkà nù bú náà wá yalu ìsun wọn.
Ìsan.
Mo jẹ́ kí n sèyí tí máa sọ̀rọ̀ sóhun gbọ́ tiẹ̀.
Li ahli al-ilmi.
Ẹ dẹ́kun ọmọ bàbá kàdà.
Izzun la yazulu.
Ẹ̀yin ni.
Wa fadlun la tuhitu bihi al-uqulu.
Bàbá ògbà microphone ní sẹ́ ẹ má wulẹ̀ prolong ọ̀rọ̀ bàbá. Ẹ jẹ́ wọ́n sọ tí wọ́n sọ. Wọ́n sì tọrọ àlùbá. Torí èmi náà fẹ́ gbọ́ mbẹ̀. Mo fẹ́ lékún ìmọ̀ àtàlùbáríkà mi.
Masha Allah.
Mo fẹ́ gbọ́ wá sí bàbá. Wọ́n kí n ti wà lọ́nà lọ́rẹ́ ṣùgbọ́n bó tilẹ̀ wò ó jẹ́ mo fẹ́ gbọ́ wá sí bàbá. Ó tún kún bẹ̀. Ẹ ọ̀ ó kún bẹ̀ kó lọ wí.
Li ahli al-ilmi izzun la yazulu.
Bàbá ẹ̀gbọ́n wa bá jí mọ́. Ṣé kò lè yí wàhálà ní àbí kí ló ṣe? Ṣùgbọ́n ẹ kú ọ̀rọ̀ ọmọ. Ọ̀rọ̀ ọmọ lẹ bá wá àtọ̀rọ̀ ẹ̀sìn tó ṣe pé kò síbi tí wọ́n pè àsìta ní dáhùn.
Bẹ́ẹ̀.
Àfi ká dáhùn tó dáhùn yìí táyì tábì rí ọ̀nù Ọlọ́run.
Àbí àlìhìlmù àmàna àmàna tọ́lọ̀ ń gbé fún wa ni náà lẹ́tọ́ wá dìlíbà níbí lónìí. Ọlọ́run ti fi ń tọ́ yín sọ́nà kó má padà lẹ́yìn yín.
Àmín.
Ìsọ Ọlọ́run kó má kakú lára yín.
Àmín.
Bẹ́ẹ̀ máa ń gbé mánì lóru mọ́, kì í ṣe bí tàwa tẹ̀yìn. Àrọ́gbọ́n dá sí wọn kékéké, àrọ́gbọ́n dá sí ni. Torí àkànbẹ tó tóbi inú ayé tá àgbọ̀dọ̀ mọ́ dá ló gbósòrò gbósọ̀sán. Gbogbo tó tẹ́ bá máa rìn. Accident bó tilẹ̀ wò mọ́ ẹ̀ ní ní mọ́.
Àmín.
Ó bẹ̀rẹ̀ bí kárẹ̀ kaná kó sẹ̀jẹ̀ ẹ̀ ní sàgbákò rẹ̀ mọ́.
Àmín.
Àtẹ̀yìn àti gbogbo wa náà.
Àmín.
Tó bá fẹ́ wà àdúrà tẹ́ mọ̀ sí fún wa nù. Kódà ẹ̀ má fọkàn sáré má kò rán rú wa má. Òdò mi ò ti kú wákàtí kan. Ẹ ló alẹ́ kan ti fẹ́ sá lọ o. Jẹ̀mọ́ fẹ́ túká lábàkásẹ̀ lọ. Sẹ́nitọ̀ fẹ́ lọ ọba tí ń bínú eré burúkú. Káwọn bá bá àwọn èèyàn nínú jẹ́, á sì máa fara ní ara wa. A lè jẹ déédéé mọ́. Ọlọ́run ní bá a tọ́jú ìyàwó àtọmọ ilé àdúró déédéé mọ́. Máa lọ máa bọ̀, máa lọ máa bọ̀ nítorí tí tá a gbé dání. Bàbá Ọlọ́run ní dá yín lẹ́bi.
Àmín.
Kò ní dá gbogbo ara lẹ́bi.
Àmín.
Ẹ̀sìn èèyàn máa wá tẹ kọ́pẹ́tì pẹ̀lú mi. Tẹ́ ẹ̀ gbèsè bá ń gbowó oúnjẹ ni. Mo bá tẹ fílẹ̀ ẹ̀mọ́ ẹ̀jẹ̀ àlùbáríkà tó jù bẹ́ẹ̀ lọ. Subhana rabbika
رب العزة عما يصفون وسلام على المرسلين. رائد.
Nísìnyí kò sí tí ó kù mọ́ kí bàbá wa ṣe wáàsí fún wa lókù. Kọ́nà wọn lábàbá kan náà kọjá ní bàbá ṣe pé mọ̀ pẹ́ wọ́n láwọn ẹni náà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار. الله الله جل جلالك يا الله. الله جل جلالك يا الله. الله جل جلالك يا الله. جل جلالك يا الله. تشكو أنا لغير ربك شدة هو العليم وغيره لا يعلم. الله
جل جلالك يا الله.
إذا شكوت إلى العباد كأنما تشكو رحيما إلى الذي لا يرحم.
سبحانك يا الله.
Mímọ́ rẹ Ọlọ́run.
سبحانك يا حنان.
Mímọ́ ọba tó ń gbólóhùn ní ń ta gbogbo ayé lọ́rẹ.
سبحانك يا منان.
Ọba tó já sí pé ní àánú rẹ̀ kárí gbogbo ayé ni mímọ́ rẹ̀.
سبحانك يا ديان.
Ọba tó já sí pé gbogbo ẹni tó jẹ gbèsè gbogbo ayé ló jẹ gbèsè, Ọlọ́run ní ń bá wa san.
سبحانك يا سبحان.
Mímọ́ rẹ Ọlọ́run, ọba tó já sí pé níwọ náà fúnra rẹ̀ ní mímọ́.
سبحانك يا سلطان.
Ọba tó já sí pé ní ìwọ lọba tó ba lórí gbogbo.
أحمدك اللهم بالحمد الذي ترضى به.
À ń dúpẹ́ fún rẹ Ọlọ́run ní ìdúpẹ́ tí ó pé ní ìwọ Ọlọ́run ọ̀rọ̀ yọ́nú sí.
وأشكرك بشكر الذي ترضى به.
A sì ń dúpẹ́ fún ọ, à ń sẹ́yìn fún ọ pẹ̀lú ọpẹ́ tí ó sì pé ní yóò sì lè dé ìyọ́nú rẹ Ọlọ́run.
أذكرك بذكر الذي ترضى به.
A sì ń rántí rẹ pẹ̀lú àwọn ìrántí tó já sí pé ní ìní máa ń yọ Ọlọ́run nínú.
وأثني عليك الثناء الذي ترضى به.
A sì ń sẹ́yìn fún rẹ Ọlọ́run gbogbo ògo tìrẹ Ọlọ́run ní dèdè ìyọ́nú rẹ Ọlọ́run.
بما ذكرك به الأنبياء والمرسلون.
Ní dèdè báwọn ànábì Ọlọ́run, àwọn òjíṣẹ́ Ọlọ́run bí wọ́n ti rántí rẹ.
وبما أثنى عليك به الأولياء الصالحون.
Pẹ̀lú tí àwọn ẹni Ọlọ́run tí wọ́n jẹ́ nire tí wọ́n fi ń Ẹ̀yìn fọlọ́run àfẹ́rántì rẹ̀ Ọlọ́run.
وأدعوك بدعاء تستجيب به الدعوة.
A sì ń bẹ̀rẹ̀ Ọlọ́run pẹ̀lú gbígbà pẹ̀lú àdúrà tó jásí pé ní lọ́mọ fi gbàdúrà yìí ni.
أن تبارك اللهم في عمر وحياة إمامنا الجامع.
Kọ́lá kó sábà fi àlùbáríkà kó sì bá a lọ́rẹ̀ ẹ̀mí bàbá wa ìmáàmù Ọ̀fà.
وفي حياة إمامنا الجامع محي الدين العفوي.
Gbogbo ìgbésí ayé wọn tó kù tí wọ́n lò láyé, Ọlọ́run jí ó kù kó sì jẹ́ pé kálùbáríkà ọmọ dẹ́dẹ́.
بعدد ما ذكرني به من خير.
Ní déédéé bí wọ́n ti rántí àwọn bàbá wa sí rere.
وبعدد ما وصفني به من خير.
Ní déédéé gbogbo bí wọ́n ti ń yan àwọn bàbá wa pẹ̀lú rere wọ̀nyí.
وأكثر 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 من ذلك.
Àti èyí tó pọ̀ jù bẹ́ẹ̀ lọ, tó pọ̀ jù bẹ́ẹ̀ lọ, kọ́nà bá a ṣe fún wọn.
اللهم أنت الذي أوليته.
Ọlọ́run o. Ìwọ náà lọ́ba tó yá sí pé lọ́ọ́ yàn wọ́n nípò.
وأكرمته.
Wọ́n sì pọ́n wọn lé.
وأممته.
Fúnra ọ̀rẹ́ Ọlọ́run lọ sí wọn lọ́ṣáájú.
وأحسنته جمالا وعلما ورزقا.
Wọ́n sì wá jẹ́ darí ọjọ́ kí wọ́n àwọn wúlò ọjọ́ kárísì kí wọn náà gbáàyè.
وأطل اللهم بقاءه.
Ọlọ́run mọ́tà bá jẹ́ bá sẹ́wọ̀n kù.
وكلل النجاح في أعماله.
Gbogbo sá tí wọ́n ń ṣe, Ọlọ́run jẹ́ ṣàṣeyọrí.
نحو البلاد.
Ní ìlú Ọ̀fà yìí.
نحو العباد.
Èyí tí wọ́n ń ṣe bí ìjọsìn Ọlọ́run.
ونحو العسرة.
Èyí tí wọ́n ń ṣe sábí.
ونحو العلم.
Èyí tí wọ́n ń ṣe lórí mímọ̀.
ونحو أنفسهم.
Èyí tí wọ́n ń ṣe fún mi ara àwọn gbogbo àdúrà tí wọ́n ń gbà.
على ذلك قدير.
Ọlọ́run lágbára àti ṣe bẹ́ẹ̀.
بالإجابة جدير.
Ẹnìkan ò lè gbá ń dá wí àfẹ́rẹ́.
ولا حول ولا قوة إلا بالله.
Kò ságbára kan, kò ságbára kan àfi pẹ̀lú rẹ Ọlọ́run.
Wọ́n fi ọlá tí wọ́n iná bẹ Ọlọ́run fún gbogbo àwọn àfáàtà báńkalẹ̀.
Afọlá tí wọ́n bẹ lọ́run fún gbogbo àwọn
alága, pàápàá àwọn bàbá wa àgbà tí wọ́n ti dé látàárọ̀, àti gbogbo ẹ̀yin tí ẹ wá ṣẹ̀yẹ fún àwọn ọmọ akẹ́kọ̀ọ́ Islam àti àwọn ọmọ akẹ́kọ̀ọ́ náà fúnra wọn, pàápàá ìlú Ọ̀fà yìí àti bàbá wa ọba ìlú Ọ̀fà. Ọlọ́run dákun má dà lórí ìlú o.
Àmín.
Máa fi ìlú náà lọ́kàn balẹ̀.
Àmín.
Ìlú àwọn àfáà ni, ìlú àwọn òlé Ọlọ́run ni, ìlú àwọn onímọ̀ ni, ìlú àwọn ẹni Ọlọ́run ni. Nígbà tí àròyé ṣẹlẹ̀ jó ní gbọ̀n pẹ̀pẹ̀ nítorí Ọlọ́run ló láàmú. Má da bàbá ìmáàmù láàmú, torí pé ìdààmú wọn kì í ṣe torí tara wọn mọ́, ìdààmú wọn nítorí ti ìlú, torí ẹ̀sìn ni. Gbogbo ohun tí ó bá sì mú kò ní jẹ́ kí wọ́n mú nífọ̀kànbalẹ̀. Dákun lọ́ọ̀ má fi ṣe ìlú náà. Ọlọ́run sì gbàdúrà àwọn ẹni Ọlọ́run. Ọlọ́run wá ní kí ìlú náà máa fọkànbalẹ̀. Ọlọ́run mọ́sàlá fi lọ́kànbalẹ̀.
Àmín ya Allah.
Wọ́n tó fi Mákà àti Màdínà lọ́kànbalẹ̀, bá fi lọ́fà náà lọ́kànbalẹ̀.
Àmín.
Torí bàbá wa imam bí wọ́n ti bò háyà tó, wọ́n bùkún Ìlọrin púpọ̀, wọ́n bùkún gbogbo àwọn àfáà wa púpọ̀, wọ́n bùkún Markaz, wọ́n bùkún Sheikh Habib. Kíbi tí bàbá ti gbá ti gbọ́ ọ̀rọ̀ tí wọ́n ń sọ lẹ́ẹ̀kan, ọ̀rọ̀ ṣé ọ̀rọ̀ mọ̀dínú Markaz ni. Ọ̀rọ̀ agbé ọkọ̀ mi síbẹ̀ torí Sheikh Adamu ni wọ́n rí gbogbo wa. Mo ti bá jọ Markaz pátá, bùkún Sheikh Adamu lára wa púpọ̀. Bí àbùkù tí wọ́n kéré mọ́ láyé ní àyè, Ọlọ́run ní fi kàn yín.
Àmín ya Allah.
Kí a máa náà kò ní fi kàn yín.
Àmín.
Èmi náà rò pé nígbà tí àwọn akẹ́kọ̀ọ́ bá pè wá tá a bá wá, yóò wá jẹ́ pé ibi tí wọ́n ti bù wá lówó gèlètè láwa lọ, táwa náà sì kọjá lórí agbọ́nrin ọ̀hún tá a ti kó mbẹ́. Lọ́jọ́ kí n pé kí n wá dùn wọn lọ́dọ̀ wọn náà, ẹ dákun bàbá, ẹ dákun bàbá, à ń bọ̀. Àwa dùn ọmọ tí mo bá àwọn ẹni Ọlọ́run pàdé, ẹtún wá dáwọ́ rẹ̀ kẹtẹ báyìí, èyí tó jù bẹ́ẹ̀ lọ́lọ́run bá ṣe fún yín.
Àmín ya Allah.
Èyí táwọn báyìí máa mú wí, èmi náà kà tiẹ̀ rójó ní ni. Àwọn bàbá wa ẹlẹ́hàá máa ṣe bẹ́ẹ̀, bàbá aṣọ àdá máa ṣe bẹ́ẹ̀.
Rahimahullah.
Bàbá wa ẹlẹ́hàá pé lọ́ọ́ mú nǹkan wá fún mi. A sì sọ wá mọ iye ẹ̀ ni. Wọ́n sọ fún àwọn ọmọ mi jọ pé àwọn ará àtà máa ń wá, wọ́n sì ládùúgbò àwọn ń gbà. Ẹ̀yin tẹ wá wà ń bí sígò ní dàbí ẹni pé tí n bá sọ ń tọrọ owó lọ́dọ̀ yín. Ẹ má máa jẹ́ wọ́n ru nǹkan lọ. A lè pé ọ̀pẹ kó tó pẹ́, a lè pé ọ̀pẹ kó tó pẹ́. Ẹ máa mú nǹkan wá fá. N bá sọ bẹ́ẹ̀ fún wọn. Ó yí àwọn kan nu wọn. Àwọn kan wá ní bá rìsùn dàábù. Ká rìsùn dàábù kí igbó ọ̀yalu ni àṣẹ náà lẹ́yìn túmọ̀ rẹ̀ nísìnyí. Ẹ dákun, ẹ máa ṣe bẹ́ẹ̀. Ẹ máa ṣe bẹ́ẹ̀ torí pé àwọn kan bẹ bá tiẹ̀ mọ́kọ́ tá a fi pè wọ́n. Gbogbo àwọn tí wọn ò jọ bá wa kíwú, wọn ò bá wa ṣàìsùn, wọn ò bá wa gbààwẹ̀, wọn ò bá wa ṣe tìláwà. Àwọn kan délẹ̀ kan náà wọ́n bá ruwó dé. Àwọn àfi tẹ̀mítẹ̀mí ṣàdúrà fún wọn, wọ́n wá ruwó gbé àdúrà lọ́wọ́ yìí. Sẹ́wọ̀n kíkìlà bá ti pè wọ́n bí kọ́dà tí wọ́n ju ti 419 lọ. Wọ́n sì lò títí ọmọ ọmọ wọn sì lò.
Allahu Akbar.
Wọ́n àtàjọ ṣéun náà Níta bá rí pé ó ṣe déédéé lọ́dọ̀ àfa wa bí mílíkì ẹyọ kan ni. Wọ́n dàgbà pé ṣúgà tí wọ́n dì sí ní 10 naira ni. Mo fẹ́ ṣe jù báyìí lọ o. Àmọ́ ẹ dákun, ó ti mọ náà ni. Wọ́n wá pé àá eléyìí náà dáa. Wọ́n ṣàdúrà sí kédìmánù. Òun làwọn èèyàn fẹ́ ṣe mọ́. Ẹ má jẹ́ àkókò o. Níjọ́ tí iléèwé náà ń jẹ́ iléèwé odidi níjọ́ wọn àná, wọ́n á máa lọ fún tíṣà ní nǹkan. Kọ́ làwọn tíṣà yìí ṣe wàhálà, wọ́n bá wọn dáko ni. Wọ́n á bá wọn dáko, wọ́n á bá wọn sí gbogbo ẹ̀. Kédìmá ni níjọ́ náà. Ìgbà tí tíṣà ò rí mọ́ nísìn, àfa náà fẹ́ ṣàfẹ́kù ẹ̀. Torí pé níjọ́ tá àfa tó náà ń ké tiẹ̀ kò sí fàáfà rẹ̀. Ọlọ́run dákun, ní táwọn afá rí lánàá níbi mímọ́, jáwa náà orí lé ní lórí Ọlọ́run.
Àmín ya Allah.
Èyí tí ẹ̀yin náà ń wá yìí, bàbá ti ní òní kọ́lẹ̀ ń ṣiṣẹ́ fún ọ̀la ni. Ọlọ́run jọ ṣe máa yín la.
Àmín.
Ẹ jẹ́ ká ké Suratul Jumu'ah. Mo rí bá pàdé lọ́dọ̀ àwọn afọ́ntàfàṣìr pé orí Ọlọ́run jà máa sí Suratul Jumu'ah púpọ̀. Ọlọ́run bá kó mímọ̀ jọ fún yín.
Àmín.
Ọlọ́run bá kọ́ àlùbáríkà síbẹ̀.
Àmín.
Má jẹ́ dààmú, má jẹ́ lálàsí.
Àmín.
Èyí tẹ́ ti dààmú léèwé yìí, Ọlọ́run jẹ́ ó tó bẹ́ẹ̀.
Àmín.
Suratul Jumu'ah náà, bàbá ní lákọ̀ọ́kọ́ ládàrí rẹ̀ sọ bàbá wa imam àti mú yìí. Ẹ̀yin akẹ́kọ̀ọ́ wa mú ń bẹ̀ àti gbogbo àwọn olùkọ́ wa tí ń bẹ ní pólì ń bì. Gbogbo wọn náà la mọ̀ ni wọ́n mọ̀ wá látara imam, wọ́n sì máa ń ṣàpọ́nlé fún wa púpọ̀. Wọ́n máa ń ṣàpọ́nlé fún wa púpọ̀. Wọ́n kọ́dà bàbá pè wọ́n lérí fóònù wọn ní gbóńtẹ́ bá wí ti bọ́ sí i. Ojúmọ́ làwọn á da bàbá ìmáàmù láàmú, táwọn yẹn bá ti rí wọn wá bá mi kẹ́ dákun wá ti mọ̀ pé tẹ́ bá ti fẹ́ bàbá ìmáàmù bá ti gbọ́ òun yín ó ti bọ́ sínú. Ah, ojú ń tì mí náà, ẹ dákun ẹ jẹ́. Ó làwọn màmá máa pè wọ́n nípa ń bọ̀ wá. Wọ́n fẹ́ kí wọ́n ti bọ́ síbi iṣẹ́ ká mọ́ tún há wọn lọ́rùn. Ẹ wá wo tó ṣẹlẹ̀ nísìn. Ojúmọ́ Ọlọ́run máa dá yín lóhùn o.
Àmín ya Allah.
La ilaha illallah.
Àmín.
Kálukọ́ máa dà níyàn rẹ̀, ẹni bá máa bá wa kí. Gbogbo ń tẹ́ bá fẹ́ ni ẹ dà níyàn sára bẹ́ẹ̀ Suratul Jumu'ah. Tẹ́ bá jáde tán, ìyàwó rí, ọkọ rí, iṣẹ́ rí, ọmọ rí, ìgbélé ayé rí, ipò rí, tẹ́yìn ló fi lápá rí sínú ìlú àti sínú ẹ̀sìn. Wọlá pé bá a ti tọrọ fún yín yìí, àtibọ̀tán gbogbo ẹ̀ yìí, Ọlọ́run bá dá sọ́dọ̀ bàbá ìmáàmù.
Àmín.
Báwo làwọn bàbá ìmáàmù kọ́ gba tẹnu kọ̀ọ̀kan wa náà.
Àmín.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يسبح لله ما في السماوات وما في الأرض
الملك القدوس العزيز
الحكيم. هو الذي بعث في الأميين
رسولا منهم يتلو عليه آياته ويزكيهم
ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. وآخرين منهم
لما يلحقوا بهم وهو العزيز الحكيم.
ذلك فضل الله يؤتيه من يشاء والله ذو الفضل العظيم.
مثل الذين حملوا التوراة ثم لم يحملوها
كمثل الحمار يحمل أسفارا. بئس مثل القوم الذين كذبوا
بآيات الله والله لا يهدي القوم الظالمين.
قل يا أيها الذين هادوا إن زعمتم أنكم
أولياء لله من دون الناس فتمنوا الموت إن كنتم صادقين.
ولا يتمنونه أبدا بما قدمت أيديهم والله
عليم بالظالمين. قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون. يا أيها الذين آمنوا إذا في يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون.
نودي للصلاة
فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون. وإذا رأوا تجارة أو لهوا انفضوا إليها وتركوك قائما قل ما عند الله خير من اللهو ومن التجارة والله خير الرازقين.
Ẹlẹ́kùn jájọ pé bisimilahi.
بسم الله.
Ma sha Allah.
ما شاء الله.
La yasuqul khayra.
لا يسوق الخير.
Illa Allah.
إلا الله.
La ilaha illa Allah.
لا إله إلا الله.
Bisimilahi.
بسم الله.
Ma sha Allah.
ما شاء الله.
La yasrifu su'a.
لا يصرف السوء.
Illa Allah.
إلا الله.
La ilaha illa Allah.
لا إله إلا الله.
Bisimilahi.
بسم الله.
Ma sha Allah.
ما شاء الله.
ما كان من نعمة.
ما كان من نعمة.
من الله.
فمن الله.
لا إله إلا الله.
لا إله إلا الله.
بسم الله.
بسم الله.
ما شاء الله.
ما شاء الله.
لا حول ولا قوة إلا بالله.
لا حول ولا قوة إلا بالله.
لا إله إلا الله.
لا إله إلا الله.
بسم الله.
بسم الله.
ما شاء الله.
ما شاء الله.
وما توفيقي إلا بالله.
وما توفيق إلا بالله.
عليه توكلت.
عليه توكلت.
وإليه أنيب.
وإليه أنيب.
لا Rasulullah.
Muhammadu Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ní àdúrà kan gbòógì tí Anabi Hadar àti Anabi Elias ló wọ́n máa ń ṣe pàdé ọdún nù. A sì bẹ̀rẹ̀ ọdún tuntun náà ní ti ìjìrí. Pípẹ́ tí ẹ pè wá yẹn ọ̀dọ́ Islam Emirate láti fi kọ́ wa ní ẹ̀kọ́ àti fi ká fi bẹ́lọ̀ fún yín, Ọlọ́run jẹ́ ọlámi dáadáa.
Àmín.
Sẹ́yìn náà tàwa náà.
Àmín.
Nǹkan tí ń bá fẹnu kà sókè torí ọ̀nà bàbá pọ̀ náà ni pé almaharatu alilmiya, almaharatu alilmiya. Wọ́n bẹ̀rẹ̀ kékeré ní tọ́pìkì wọn lógún tá a bá ti wí náà ni. Ẹ ti ń jẹ́ maharatu alilmiya, òun ni kéèyàn jẹ́ pé Ọlọ́run fún ní al-abqariya, ó fún ní ntẹ̀bápẹ́lẹ́dẹ̀ ìbò bí kéèyàn wà ní ó jẹ́ encyclopedia nípa ìmọ̀ kó má mà dájú. Òun ni mo fẹ́ kọ́ lọ́wọ́ ṣe fún ẹ̀yọ́ máa kẹ́kọ̀ọ́. Al-maharatul ilmiya yìí kó là á ṣe Gẹ̀ẹ́sì ẹ̀, kí lòun gangan lára. Àkọ́kọ́ Ànábì wa Muhammadu
Sallallahu alayhi wa sallam.
ó ròyìn ọmọ akẹ́kọ̀ọ́ tẹ̀ fi ní bínú, tẹ̀ sì ní tẹ̀ fi tẹ̀ tún á ní kánjú, tẹ̀ sì ní barajẹ́ nípa pé ń jẹ́ òní ó tó dáa fún wa, ó ti dáa fún yín lẹ́ fi wálé ẹ̀kọ́. Ànábì ròyìn ọmọ akẹ́kọ̀ọ́, kí ló ti wí ní ṣókí?
قال رسول الله صلى الله عليه وسلم.
Ànábì ni ẹ máa gbọ́ èèyàn tẹ́ ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́.
ألا إن الدنيا ملعونة وملعون ما فيها.
Ànábì ní ayé tẹ́ ń wò ní àti ṣe pẹ̀lú ti ń jẹ́ ayé, àti ṣe pẹ̀lú gbogbo tí jẹ́ ayé àti tí ń bẹ nú ayé. Àwọn tẹ́pẹ́ ò ní bánú ẹ̀ yẹn díẹ̀ ni.
إلا ذكر الله.
Owó ayé àti pè pẹ̀lú ẹ̀kọ́ olè ẹ̀ bá ń wá kò ní nísìmí tí èkú bọ́ lówó náà tẹ́kùn tó ní nísìmí, torí yóò tún máa rẹni tó níjọ lọ. Yóò sì máa bẹ̀rù kọ́mọ́tàn ẹ máa sin mọ́wọ́. Bí yẹn bá kọ́lé láyé, ẹ̀rù ọmọ bá yóò tún rẹni ọkọ́ jùlọ. Wọ́n bá ti ń parí tiẹ̀ ní yóò tún rẹni tó kọ́ tiẹ̀ tó dáa ju tiẹ̀ lọ́pẹ́ àá. Pílánì tá a ní kò ní sírò ẹ̀ nílùú yìí ni wọ́n ti tún bù pẹ́lú yìí àyà tó kọ́ mi ìjọba kùnù. Bẹ́ẹ̀ lẹni tí ń bá ń joyè nígbà tí o ti dé bẹ́ẹ̀ ni wọ́n máa rò pé oyè nígbà tá a tọrọ kí ó tá a tọrọ mímọ́ àwọn akpẹ́lọ́ ń dákunjá jọ àfa wa náà ni bàbá ìmọ̀ọ́mù sọ lẹ́ẹ̀kan, kò sí ìsinmi mọ́. Kódà àwọn ìyàwó ọlọ́nkà fi wọ́n ṣàánú wa ni àti gbogbo nǹkan. Bí a bá ń dùnkù láyé tó bá débi ipò tán, malẹ̀ òun ó dẹni èpè, ó dẹni kálukú ọmọ sọ̀rọ̀ lùpẹ́ ẹ̀ wọ́n kà jẹ́ àfa lásán ni. A rí inú ẹbí tí ọmọ ṣe pẹ̀lú rẹ̀. Bí ọba wa máa ṣe màláìkà tó lúwa pàápàá tún ṣe pẹ̀lú. Àmọ́ àwọn tó mérí bọ́m̀bì èpè ayé níwọ̀n ni ẹ máa gbọ́ wọn, ànábì ló sọ bẹ́ẹ̀.
إلا ذكر الله وما والاه.
Illa dhikrullah. Abẹni Ọlọ́run bá fún un ní àsìkiri tó bá lè máa ṣàsìkiri bí táwọn bàbá ìmáàmù ti ń ṣe kì. Ó làbọ́jọ́ níwèé náà ọjọ́ pòfẹ́sọ̀ tó lọ́n bá di àsìkiri mẹ́rù fún un. Wọ́n sún iná sókè kí n máa rí àwọn èèyàn lọ́ọ̀kan bẹ̀rù. Tọ́lọ́n bá di àsìkiri mẹ́rù fún ẹ̀yin tẹ́ ẹjọ́ níwèé, ẹ kú oríire. Tẹ́ ń bá ti ń kẹ́kọ̀ọ́ òwe, mathematics ni, algebra ni, history ni, science ni, kódà bí politics náà lè bá rí ìdì, gbogbo tó wẹ̀ rí ẹ̀dì àsìkiri pọ̀ mẹ́rù kẹ́ ẹ má bàa jẹ́ màlẹ́ òun fi dunya, kẹ́ ẹ má bàa jẹ́ tó ń pè pẹ̀lú. Ẹ̀yin náà wọ́wọ́ ibi tí èèyàn dé náà làwọn olórí wa ti dé yìí. Ibi tí èèyàn dé láyé bí gíga wọ́n ti dé bẹ́ẹ̀, àmọ́ kò sí sinmi. Wa kulluhum mal'ununa.
إلا
Gbogbo ayé ní sépè fún wọn nísìn. Illa man yadhkurullah, àbẹ̀ntí máa ń dákọ̀ Ọlọ́run nìkan tí ó sànú wọn. Ànábì ló sọ òde ní.
وما والاه.
Wa man walahu, àti gbogbo ẹni tí máa ń tẹ̀lé lásìkiri kiri, àbí tó bá tún jọba wọn. Lẹ́ni tó yẹ pé tó bá dépò ọba tán, tó bá dépò oyè tán, tó bá dépò ọ̀gá pòfẹ́sọ̀ ní skul tán, kì í fọlọ́hún lẹ̀, kì í fàdínì lẹ̀, kì í fẹ̀sìn lẹ̀, kì í fìbẹ̀rù Ọlọ́run lẹ̀. Kódà ìmáàmù àfáà mi náà dépò gíga tán, màlúwùnù ni.
Nítorí pé òun pẹ̀lú Ọlọ́run ò ṣe pọ̀ mọ́, iyì àtàpọ́nlé nìkan ní ń rò kiri. Ọlọ́run dákun mọ́jà padà sí ọba wa kọ́mọ́ bá wa ìmáàmù kọ́mọ́ bá wa náà o.
آمين.
Ipò nílẹ̀ ọgbẹ́gẹ́ gbẹni ayé bá pé òtá ayé bá pé tì ó ti di màlúùnù. Àfi kí ẹ má fi síkìrù la ilẹ̀ ẹlẹ́kùnrin ọmọ wa ẹ dà síkìrì mẹ́wò. Kódà bẹ́ẹ̀ ráyè lọ sáwí, ẹ ráyè lọ tọkọ̀dìríyà, ẹ ráyè lọ ìjìyà ní ẹjẹ́ àṣepọ̀ kan máa bẹ láàrin yín pẹ̀lú Ọlọ́run kẹ́rù tẹ̀ ń di ọmọ bàdànù.
وعالم.
Àwọn tí ò ní jẹ́ màlúùnù làwọn onímọ̀ tọ́lọ́hún. Ẹgbẹ́ wọn ní àsìkò tí wọ́n bọ́ lọ́hún nájú níbi kíkàwé. Wọ́n ka hadith, wọ́n ka Quran, wọ́n ka sẹ̀ríà. Àwọn míì kàwé yìí náà wọ́n sì já síbi ìbẹ̀rù Ọlọ́run, wọ́n di wòlíì mbẹ̀ tí ó sì kéwò. Níjọ́ kan ní pòfẹ́sọ̀ kan ọwọ́ class nílùú ìbò lọ́hùn. Àwọn mùsùlùmí tó wá wà ń bẹ̀, ẹni tó jẹ́ pòfẹ́sọ̀ àkọ́kọ́ òun kọ́ nípa tawhid. Ọwọ́ àwọn kíláàsì ń kọ́ wọn ní àkídà. Ni wọ́n sọ pé ọ̀kan ṣoṣo lọ́lọ́run, ọ̀kan ṣoṣo lọ́lọ́run. Nígbà tí pòfẹ́sọ̀ mi jọ tó wọ́n wọlé, òun náà ń kọ́ wọn nípa mathematics. Òun wá dé ọjọ́ múlìdí yóò bẹ̀rù Ọlọ́run. Ọ̀yẹ́ dábàá kó ọ̀rọ̀ kí n jẹ́ wọn kọ́ sójú lọ àsìkò rẹ̀ tán bára ṣàtàsọ́ ní tó ń tọ̀ ń kọ́ sójú bọ́ọ̀dù nípa tawhid kí ọ̀kan lọ́lọ́run. Òun wá dé ọbẹ̀ ṣiṣẹ́ nákìbò ẹ̀ ọbẹ̀ sí Tako.
Tako.
Ẹ̀gẹ́ ọgbọ́n kí ni jẹ́ bẹ́ẹ̀. Bàbá tí ń tọ́kọ́ ní àkídà wá tì lọ. Wọ́n wá padà wá sí kíláàsì. Àwa lòun sọ̀rọ̀ pọ̀ kan ṣoṣo lọ́lọ́run. Kò ní ọ̀sọ̀rọ̀ ń bẹ, ó rí pọ̀ gbọ́n. Ọ̀dà sọ́bjẹ́tì rẹ tó ń ṣe yìí gangan gan bẹ́ẹ̀ mo ti fẹ́ bi ọ́ léèrè béèrè. Gbogbo nǹkan tí ń bẹ láyé pátá mo ló ti bẹ̀rẹ̀. Ó ní láti wà ní. Oníbo lọ parí sí. Wọ́n lọ parí sí náà oníṣògbólógbò ni ọ́. Ṣé bí 1 1 1 1 1 la fi kún 1 ló fi di 9. Gbogbo nǹkan ayé yìí 1 ló ti bẹ̀rẹ̀, 1 náà ni ó parí sí.
Allahu akbar.
Nítorí náà ń gbọ́ lọ́n fẹ́ lò lọ́ba ní amantu billah.
Allahu akbar.
Wọ́n wà náà wọ́n kọ́ lẹ́bẹ̀ẹ́. Gbogbo ẹ̀kọ́ tẹ́ bá kọ́ láyé yẹn kan Ọlọ́run níbẹ̀ àbí tẹ́ bá fẹ́ wá Ọlọ́run lókun. Afẹ́kẹ́ jẹ́ kí maharatul ilmiya ìyí dande ìjìnà kóró kọ́ wà níbi ẹ̀kọ́ tẹ́ bá ń kọ́ àmọ́ ẹ̀dìtọ́ Ọlọ́run mẹ́rù.
Wa muta'allimu.
Muta'allimun àgbákìrù tẹ́rántí Ọlọ́run òní òní jẹ́ màlúùnù fi dunya tẹ́sí pẹ̀lú. Ẹlẹ́ẹ̀kejì ni álímù tó dìtọ́ Ọlọ́run mẹ́rù onímọ̀. Ẹlẹ́ẹ̀kẹta wa ni muta'allimu ọmọ akẹ́kọ̀ọ́. Ẹ tí ì di màlúùnù báyìí o, ẹ tí ì dẹni èpè báyìí, ẹ ń di ẹrù lọ́wọ́ ni, ẹ má dìgbò mọ́, ẹ má di ẹ̀gún mọ́, ẹ má di abẹ́rẹ́ mọ́, ẹ má dìde kúri mẹ́rù yín nígbà tẹ́ ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́. Ẹ gbóǹdò pé àwa fẹ́ tún ayé ṣe. Gbogbo àwọn tí ń bẹ lókè táwọn òyìn náà làwọn náà ti lé nígbà wọn tún ayé ṣe, àmọ́ gbà wọn débẹ̀ tán wọn ò rántí mọ́. Gbogbo náà ìyá ti jẹ rí. Ṣé gbogbo oko wa ti ń bẹ́ńlẹ̀ tí ọ̀fẹ́ yìí ṣé kò ṣe dálé iṣẹ́ sí ni? Tó jẹ́ gbogbo ọmọ akẹ́kọ̀ọ́ ń kẹ́kọ̀ọ́ wọn ríṣẹ́ mọ́. Àwọn tó ń ríṣẹ́ òróró gbà. Àwọn tí wọ́n ń gbowó náà owó wọn ò pé wọn tẹ̀ rí fi ṣe. Táwọn kan sì wà ní lókè ayé lọ́hùn tí wọ́n ń tòlù tí wọ́n ṣe. Ẹ fi sẹ́mi láti sìn ín mọ́tà á lè máa ń tẹ̀ ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́ yìí pé àbí ń bá mọ ẹ̀kọ́ mi wọ́n ṣe tọ́lọ́hún wọ́n sì tán ayé ṣe.
وقال أيضا
Ànábì ò tí ì dákẹ́ tó sọ pé.
من سلك طريقا يبتغي فيه علما.
Gbogbo ọ̀nà kọ́nà tí ẹ bá fi tọ̀ tí ń kẹ́kọ̀ọ́ láyé.
سهل الله له طريقا إلى الجنة.
Nítorí pé ó fẹ́ mọ Ọlọ́run, ó sì fẹ́ mọ ìmọ̀ Ọlọ́run, Ọlọ́run ni wọ́n lànà fún tó fi dá ìjẹ́ náà lórí gbogbo ìgbà. Ọlọ́run náà sì bẹ̀ fún yín o, ó sì bẹ̀ fáwa náà.
وإن الملائكة لتضع أجنحتها لطالب العلم رضا بما يطلب.
Ìjọ́kíjọ́ tí ọmọ iléèwé bá lọ iléèwé, àbọ̀mọ kéwú lọ ilé kéwú, tó sì mọ̀ pé òun fi ṣe tọ́lọ́run ni, eré yẹ màláìkà ní ọmọ rìn. Kò ní sí rìn mọ́tò ní sí gbá. Yóò lọ lábọ̀, yóò lọ lálàáfíà, yóò sì bọ̀ lálàáfíà, àti inú òjò àti inú ẹ̀rùn yóò máa kọjá nú ewu, ewu òsì ní wu. Tẹ́ ẹ bá di tọ́lọ́ mẹ́rù.
وإن العالم
Ẹ̀ńtọ́ bá wá jẹ́ ní mímọ́.
لا يستغفر له ما في السماوات وما
Ìbáàjẹ́ máa kéwú, ìbáàjẹ́ máa wé. Tó bá jẹ́ pé àníyàn pé wọ́n èsè tọ́lọ́hún ètò ayé ṣe ni, gbogbo màláíkà ni wọ́n máa tọrọ àforíjì fún pé tó bá tiẹ̀ ṣiṣẹ́ Ọlọ́run bá àforíjì tó fẹ́ tún ayé ṣe, wọ́n fẹ́ tún kọ́ńpìnì Ọlọ́run tí ì sáyé ṣe.
ومن في الأرض.
Gbogbo tí ń bẹ lórí ilẹ̀ ní dáàbà ni wọ́n máa ṣàdúrà fún ẹni tí ń bá ń jẹ́. Ṣe ẹ kàn má fi ń tọ́lọ́wọ̀n fẹ́ kún ni. Wàhálà tó máa kẹ́kọ̀ọ́ ṣe kọ̀ lálà kò lópin. Kò sì dẹ́nìkan tó lè sáré sàfọ́lọ́hún. Ẹ ṣe délẹ̀, ẹja inú omi, ẹranko orí ilẹ̀, màláíkà Ọlọ́run, àtọlọ́run fúnra ẹ̀ yóò máa ṣàdúrà fún yín.
وفضل العالم على العابد.
Ẹni tó wá jẹ́ onímímọ̀ bó ṣe lọ́lá ju asin lọ́hùn lọ rèé o.
كفضل القمر ليلة البدر على سائر الكواكب.
Wọ́n dàbí òṣùpá ọjọ́ 16 tó mọ́lẹ̀ kàdà.
وإن
Lórí gbogbo àwọn ará tí ń bẹ ń sẹ́mà tá à ní rí àwọn yòókù mọ́. Bẹ́ẹ̀ ló ní mímọ̀ tó mọ Ọlọ́run tó sin Ọlọ́run, bẹ́ẹ̀ ló sọ lórí gbogbo àwọn aláìmọ̀kan tó sin Ọlọ́run tí ò mọ Ọlọ́run.
وإن العلماء ورثة الأنبياء.
Àwọn onímọ̀ ló jogún àwọn ànábì.
وإن الأنبياء لم يورثوا دينارا ولا درهما.
Àwọn onímọ̀ wọn ò jogún owó, wọn ò jogún pounds, wọn ò jogún dọ́là. Ẹlọ́tàtì sọ yẹ ẹlọ́tàtì òyìn máa sunkún dọ́là, sunkún pounds láti léèwé. Ntí ò ní jẹ́ rí nu. Bẹ́ẹ̀ bá sì rí tán tí ò ní jẹ́ lálùbáríkà nu. Àwọn kan ń kó dọ́là kìíní sí àwọn kan ò tiẹ̀ mọ́ wọn lè kà á mọ́. Ṣùgbọ́n àmọ́ tí wọ́n fi ń ṣe kò sí àlùbáríkà bẹ́ẹ̀ mọ́ ni. Ẹgbẹ́ àlùbáríkà ni bàbá ìmáàmù ń tọrọ fún yín. Ìwé mélòó ni bàbá ìmáàmù kà? Àwọn ò tiẹ̀ kà kankan rántí a. Páálí. Àmọ́ alhamdulillah.
Alhamdulillah.
Ẹ wá wo ibi tó kọ bàbá dé lónìí. Ẹ dákun, ẹ má kàwé níkà débi tẹ́ fi parẹ́ máyé lára tẹ́nìkan ní dáímà. Ẹ kà á níkà tí ẹnu wọn bá tẹ́ bá kà tí ó gbogbo ayé ó mọ̀ pé eléyìí ka ìwé.
وإن
Eléyìí mọ́ Ọlọ́run. Nípa kí ni ó sì fà á tẹ́ bá fẹ̀sìn kùn. Tẹ́ bá sì kà á ní àkà dójú àmì. Ẹ wọ ọkọ̀ tí bàbá sọ fún MC lẹ́ẹ̀kan. MC ó jiná àbí ó jiná? Èmi náà fẹ́ sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan pé àfa yìí jiná. Wọ́n yà kó bẹ̀rẹ̀ ní wọ́n ní ìbákan máa bá a lọ lé ní tó bá ti sọ igi mi. Ọlọ́run jẹ́ ọlá àlùbáríkà.
آمين.
Naam.
وإنما
Rasulullah sallallahu alaihi wasallam yuhibbu min al-mar'i an yutqina amalahu. Ànábì ló sọ bẹ́ẹ̀. Pé inna Allah tabaraka wa ta'ala ọba alẹ́kì ọlá.
يحب من المرء أن يتقن عمله.
Ọlọ́run fẹ́ kéèyàn máa ti máa ṣe dájú. Kọ́mọ̀ sí dáwọ́tì ní ní tó bá fẹ́ sọ. Bíwèé náà ni màá dájú. Kó jiná. Ọwọ́ kan sọ̀rọ̀ kọ́ ọmọ jóná ni. Ó tí nǹkan bá jiná tí ọba tó ń lálàmọ́ yóò jóná nù. Ntí ń jẹ́ pé èèyàn ní mímọ̀ ó jóná ni tí ọba fi mọ Ọlọ́run. Àmọ́ màtẹ́ bá mà tó dá yín lójú, bẹ́ẹ̀ bá fọ ìbò ẹjọ́ dá yín lójú, bẹ́ẹ̀ kọ̀ǹkẹ́ ẹjọ́ dá yín lójú, bẹ́ẹ̀ kàǹkẹ́ ẹjọ́ dájú, ẹ̀ mọ́ débi yóò ti dájú. Má kàǹkà pé mi nìkan mo fẹ́ lò, kàǹkà pé gbogbo ayé mo fẹ́ wúlò fún. Ẹjẹ́ máa ń kéwú kó kéwú débi pé gbogbo ayé mo fẹ́ kó mọ̀ lára mi. Ẹ wá wá báwa bẹ́ẹ̀ ti jiná, ẹ wọ́n sí bàbá sí Kamal, ẹ wá wá sí Adam, ẹ wá bàbá ńláńláńláńláńlá káàkiri, bàbá wa gbárùgìdọ́mà, bàbá wa Musa Lakalami, wọ́n jiná, wọn wá jóná. Kí lè jẹ́ wọ́n jóná? Wọ́n fẹ̀sìn kún ní èyí. Nígbà tó máa léèwé bá ti ń sáwó láti léèwé, ó ti jóná. Wọ́n ṣe kóòtù láti léèwé, ó ti jóná ọ̀rẹ́dì. Tó ti dẹrù sètáàní mẹ́rù Rahman. Rahmanu ló ní ilimu, torí àlè ilimu nuru minallah. Ọtún wá di zùlùmọ́tùmọ́, ọtún wá ń sẹgbẹ́ òkùnkùn, ẹ má jẹ́ nìkan ọgbọ́, ó dì mọ́lẹ̀ mú, ó tún dókùnkùn mú, ó ti jóná. Ó fi hàn pé wá dókè tán, àwọn tí ó bá yín jẹ́ náà nù láàfin lójútùú gbogbo ẹ̀ báyìí. Ẹ má jẹ́ adá bàbá dúró.
وإنما ورث العلم فمن أخذه أخذ بحظ وافر.
Ọ̀rẹ́ ni sanwó mọ̀ fún ọ, bọ́ ọ̀rẹ́ ni sanwó fún ọ, ó ti rí nǹkan gbé lọ́dọ̀ Ọlọ́run. Fúnra Ọlọ́run máa dunnú pé a torí pé Ọlọ́run fúnra rẹ̀ a lè pe Ọlọ́run ní mímọ̀ ni ó jùmọ̀ lọ. Àmọ́ ntọ́lọ́run fi lọ́lá ju gbogbo nǹkan lọ ni pé alimu ní bi kulli shay.
Allahu akbar.
Anabi pàápàá fúnra ẹ̀ ilmu ni ìmọ̀lá nabi, torí Allahu nuru samawati wal ard. Àwọn kan sì tó nuru sí Allah, àwọn kan tó nuru sí Muhammadu sallallahu alayhi wa sallam.
Bọ́ọ̀bá màwé tó ọmọ kí ó tó mọ àmọ̀dájú, inú rẹ̀ ó máa dùn. Bí òṣòwò lè rẹ tó bá ti gbé wọn máa kàwé lọ, inú rẹ̀ ó máa dùn. Láti bí ìwé ìmọ̀ kan, ó tún máa mọ̀ kan, yóò máa tì ọ́ lọ díẹ̀díẹ̀, yóò máa tì ọ́ lọ díẹ̀díẹ̀. Igbá mẹ́ta ló ń bẹ nínú ọpọlọ wa. Igbá ṣáháwà, adùn. Igbá sáyẹ̀nsì, ìrònú. Igbá àbínú. Mẹ́ta ní bẹ nínú ọpọlọ. Èyí téèyàn bá fààyè fún bẹ́ẹ̀ ni ó máa bá lò lọ láéláé. Mo fẹ́ kọ́lé, mo fẹ́ ra mọ́tò, ṣáháwà ni. Mo fẹ́ fẹ́yàwó, mo fẹ́ lọ́kọ, ṣáháwà ni, adùn ni. Mo fẹ́ lówó, adùn ni. Mo fẹ́ jẹun, adùn ni. Tó yẹ pé náà ní kúnnú gbọ́ ọpọlọ rẹ, gbogbo tó fààyè rẹ sínú, ó sì ti bẹ̀sẹ̀ náà. Àwọn tó bá yẹ pé nínú gádà ìbínú ni, bọ́ kàwé, bọ́ bá kéwú, tó bá yẹ pé ìbínú lọ́pọ̀ jù náà ọpọlọ rẹ, ó bà nǹkan jẹ́, ó ṣẹ̀ lọ́run. Ṣùgbọ́n tó bá yẹ pé làákàyè ká ronú lọ́lọ́run bá ní kọ́ pọ̀ nù ọpọlọ rẹ, gbogbo tó kéwùn àti tó kánú wéhùn yóò máa wá lékún sí ojoojúmọ́. Fúnra Ọlọ́run yóò máa sanwó ẹ̀. Ayé wa mọ̀ ọ́. Owó tó máa wá kí owó wọn padà wá ọ wá. Ẹwà àwọn táyé sólà ní bó ti jẹ́ bótùgbẹ́tò tó sàdínì. Gbogbo Nàìjíríà mọ̀ pé èèyàn ni, ayé dúdú mọ̀ pé èèyàn ni. Abákẹ́lẹ́ funfun nǹkan ọ̀hún.
Ṣóyínká.
Ó tún kú Ṣóyínká, Wọlé Ṣóyínká. Wọ́n mọ ìmọ̀dójú ẹ̀ àmọ̀kódórónu al-maharatul ilmiya. Afẹ́bẹ̀ nú ẹ̀sìn. Irú bẹ́ẹ̀ lọ́sẹ̀ fáwọn afá tiwa là ń jẹun wọn káàkiri àjẹtán yìí. Al-maharatul ilmiya ni ẹ dákun, ẹ gbìyànjú, ẹ̀yin ọmọ tẹ̀ ń bẹ́ nílé ẹ̀kọ́. Ẹ̀ka dojú, ẹ má ti ronú owó. Owó ti dúró dè yín pẹ̀lú ògùn Ọlọ́run. Ipò ti dúró dè yín pẹ̀lú ògùn Ọlọ́run. Ọlá ti dúró dè yín pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ bá parí lẹ́bù kẹ́ tó bọ́ sí lẹ́bù mọ́sá gbọ́n tí àwọn bàbá wa ń kàlẹ́ kan pé bàbá yìí ti di mástà, eléyìí ti parí kínní, eléyìí ti parí kínní. Ìrònú èyí ni ẹjọ́ kó sí yín lọ́kàn. Torí pé bẹ́ẹ̀ yẹn bá rówó tán, kì í tún tó mọ́. Téèyàn sì fi kúrò láyé ní ọmọ ronú owó. Bílẹ̀ bá wá dá tí gbogbo nǹkan bá parẹ́ tíyàn tí ọ̀sẹ́ nìkan máa tí màá bá dúró tí ọtí máa ń bẹ lára rẹ, ayé ọ̀wọ́ wa bí tọ́ bá wà ní bàbá fi sọ́lẹ̀ kan pé tó bá tásìkò kan wọ́n fẹ́ yín tì mí iṣẹ́. Ìmọ̀ ní ọ̀wá ṣẹ́kù, wọ́n ní ẹ lọ́ọ́ bá abẹ́ ìbá dọ́dọ̀ rẹ̀ kò ní yanjú tó bá jiná ni o. Àwọn onímọ̀ náà wà pín wọn sí mẹ́ta àbí mẹ́rin. Àkọ́kọ́ ní wọn ní àlàárìf. Tábà ní àlàárìfù, àlàálìmù, àwọn àrífù ju Álìmí lọ. Torí pé àlàárìfù hum alladhina sammahum al-Qur'an ar-rasikhuna fil ilm. Àwọn tẹ́sẹ̀ wọn jinlẹ̀ nínú mímọ́ tí wọ́n yé fi kan pè kan. Àwọn náà wá ní al-ba'ith, àwọn tí ń ṣèwádìí nǹkan níjọ́ ojúmọ́ ní kí ẹ máa ṣe báṣù báṣù náà làwọn òyìnbó ṣe débi tí wọ́n dé wọn. Ẹ wọ àwọn ẹwòlú China, wọn kó wọn lẹ́rú rí bá ti gbọ́ nùtàn, ẹnìkan ọ̀kan náà láìsí wọn. Àmọ́ jojúmọ́ ni wọ́n ń ṣe báṣù ìlìmí, wọ́n ń ṣe báṣù ni wọ́n ń gbá rìṣáṣì lórí gbogbo nǹkan ni wọ́n fi dọ̀gá láyé lónìí. Ìránù náà dẹni tí ayé ń bẹ̀rù ẹ̀ tí Amẹ́ríkà náà ń páyà. Kí ló fà á? Àlìbáṣù lèlìmí ni. Tó wáyé pé Nàìjíríà ọba ṣe dáa, gbogbo àwọn tó jáde yìí alágbárí kúnnà àwọn tó ti jáde. Àmọ́ ìkà lọ̀pọ̀lọpọ̀ àwọn síwájú wọn ò róore òlú yìí, tara wọn nìkan wọ́n rò. Tí wọ́n dá gbogbo ọ̀nà oko ọ̀fà ní àyín lọ́nà lọ́rin lọ́nà gbogbo bíkíbi tí ò sí nǹkan kan. Ẹ lọ́ọ́ dá iléeṣẹ́ ilẹ̀ ńlá, kálukú ọmọ ṣe bá sùn èlèmí kọ́ lu ọpọlọ wọn. Nígbà tí wọ́n ṣe lọ́gbọ̀n ọdún, Nàìjíríà ti kú báyìí.
Al-abid.
Lẹ́yìn náà ni al-muhakkikun, lẹ́yìn al-ba'ithuna, ó kú àwọn muhakkikuna. Tí ìbá ṣe tó bá kọ nǹkan tó wọ́n fún ní báṣu ìlèmí pé kó ṣèwé jáde, báṣu nìyẹn. Wọ́n á ní wọ́n fún ní kíni níléèwé, project kò ṣeé ṣe. Tó bá ṣe project kalẹ̀, báṣu nù, ó wá kú tẹ̀díkík, ó sì kú tahakík. Àwọn oníwà ṣe tẹ̀díkík òwú nǹkan tó kọ ẹ lọ́wọ́ wò ó ṣe déédéé nu Kùránì àbí òṣèlú Kùránì nínú tẹ̀ lọ́wọ́ àwọn ìwé ìtàn tí wọ́n bá rí pé owó tó kọ́ ṣe déédéé, tàhákíkù nù, wọ́n wá kú tẹ̀díkíkù. Àwọn tí máa dúró ṣèyí là ń pè ní alimahiruna, àwọn tí wọ́n gbárí dénú mà dókè yẹnyẹn. Kì í ṣe gbogbo pòfẹ́sọ̀, kọ́lá kì í ṣe gbogbo dàkátìrà ló lè ṣe. Nítorí àwọn dókítọ̀, ẹnìkan tó gbọ́ ní kò lè dá sí nǹkan mímọ́.
Ẹni tá a pè ní muhakiku àti mọ́dàkíkù, òun lẹni tí ìmọ̀ rẹ̀ yípo àwọn fònúnù lápapọ̀, gbogbo ọmọ lápapọ̀. Òun nìkan tó dádúró fún rẹ̀, ó ti di Da'iratul Ma'arif, ó ti di maktaba ama, ó ti di maktaba shamila, ó ti di encyclopedia lóun nìkan ó ti tóun. Bẹ́ẹ̀ la fẹ́ kọ́ lọ́wọ́ ṣe fún yín.
آمين.
Àmọ́ èrò wọn dagbádà wo yìí máa dáyàn lọ́nà ní dánàdánà ní. Ẹrù ti Islam màǹtẹ́bà kọ́. Ẹrù ti Nàìjíríà màǹtẹ́bà kọ́. Al-ilmu nurun.
العلم نور وبالإيمان يفتخرون.
Ìmàlábí sẹ́fàrí láyé. Bàbá dánidóńbi sẹ́wọ̀n ìdánidóńbi ìmọ̀. Ẹ rí pé àwọn olóṣèlú ń sìnkú méjì ni wọ́n. Àwọn àpín kan ń bẹ àdìbò fún wọn ni. Àwọn àpín kan ń bẹ ìmọ̀ wọn ló gbé wọn débẹ̀. Ìjọba ni ó yàn wọ́n pé ọyá ẹ̀ máa lọ bẹ̀. Bí pátì kan bá ṣubú, àwọn èyí ṣubú. Nítorí pé ìmọ̀ ló gbé wọn débẹ̀, kì í ṣe báyé ló dìbò fún wọn. Èyí ò ní ká gbìyànjú kí wọ́n kọ́ lọ́wọ́ sọ fún wa, kọ́ lọ́wọ́ sọ fún yín náà.
العالمون وبالعرفان مقياس.
Al-arifuna wọ́n máa ṣe fáàrí pẹ̀lú tí wọ́n bá mọ̀. Àmọ́ ìmọ̀ yìí náà ọwọ́ adé mẹ́kìyàsù oníkọ̀ǹkọ̀sọ̀ tábì jọ.
والعارفون دروب في مزيتهم.
A máa wá máa kó wá pẹ̀lú tọ́lọ́ ń bá dá tọ́ba lọ́ba tó bá bùn lẹ́bùn.
بعض بشره وتدقيق ومقياس.
Kásì báàsù kásì tẹ̀lé kíkù náà lásọ lẹ́ẹ̀kan.
وغاية العلم والعرفان تحقيق.
Gáyàtul ilmi ètò ajá àǹfààní ìmọ̀ gan-an níjọ́ tá a bá wá ìmọ̀ kan Ọlọ́run tó nímọ̀ níjọ́ náà látó débi tá à ń lọ.
نقلا وعدلا وبالتجريد إحساس.
Nàkìlán èyí tí wọ́n kọ́ lẹ̀ tá a bá ní wà ákìlán tá a bá wo ohun tí wọ́n kọ́ lẹ̀ títí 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 tá a bá ṣe làákàyè sí tá a sì fi tẹ̀jìrí tẹ̀jìríbà tá a practice rẹ̀ ibẹ̀ láwọn náà ti wá ṣe tiwa náà á gbé tuntun jáde. Gbogbo ẹni tó bá kọ nǹkan tó bá ka nǹkan tí ò tí ì rí tuntun jáde kò tí ì dà kò tí ì dé òfin mímọ́. Àbí kí wọn náà ṣe eré ní ìkalẹ̀. Wọ́n bí wọ́n ní nípa kátà níjẹ́ oní ibi ọ̀rọ̀ bàbá wa. Wọ́n ní tá a bá wọn bínú tá a máa ń jà níṣẹ́ àwọn tá a pera lórí àyè tó ní mímọ̀ ní táwọn kan ṣe kalẹ̀ là ń jà sí. Káwa náà ṣe tuntun. Bàbá Kamali ṣe tuntun. Bàbá Lágbàjì ṣe tuntun. Bàbá Sọ Adama ṣe tuntun. Àwọn àfáàtò bàbá Bàgbárí ló máa ṣe tuntun torí wọ́n pòdúsì nǹkan rí kalẹ̀ láyé. Gbogbo ìmúta àmúra yìí sì ṣe tá a fẹ́ pòdúsì ní bá ti kọ́ ọ̀yàn bó ṣe máa fẹ́ ìbú. Káwọn náà wo kí lálẹ́ ṣe tí ò ní da táwọn àgbàlagbà rú ọ̀dọ̀ wọ̀ yìí tẹ̀ ń kàwé náà. Ẹ dákun. Bàbá làwọn ìjọba tí mẹ́mbẹ̀ yóò ṣe dáa ẹ̀yẹ wò láti ṣe pé kí lèmi lè ṣe tí mo fi lè sọ Nàìjíríà ló kọ rí.
وأفضل العلم عرفان بخالقنا.
Níbi tí mímọ́ parí sínú. Ìrìfáàlù ń bí kàlíkìnà ó dijọ́ tá a bá mọ lọ́wọ́ ẹ̀gbọ́n tó lọ sọ fún àná Muhammad sallallahu alaihi wa sallam ní tí ó bẹ̀rẹ̀ sí kéwú, tí ó bẹ̀rẹ̀ sí ká, tí ó bẹ̀rẹ̀ sí kọ. Ọlọ́ni ikra bismi rabbika alladhi khalaqa. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Ẹ bá ti débẹ̀, ẹ bá ti débi ma lam ya'lam mìta tó náà nù. Ẹ wà á rí àrà tọ́lọ́wọ́ da fẹ́ni tó bá fi mọ̀mọ́ lọ́wọ́ gẹ́gẹ́ alùpàá ní tọ́lọ́ sí.
أعوذ بالله.
Iqra bismi rabbika alladhi khalaqa. Níjọ́ tẹ́ bá ti bẹ̀rẹ̀ kéwú, àbí bẹ̀rẹ̀ ìwé, ẹ tọ̀wé ni o, ẹ sọ́dì ni o, ẹ kọ́kọ́ sàlùwàlá náà. Kókó ní mo fẹ́ sọ fún ilé nínú. Ṣé ń gbọ́ mi ẹ̀yọ́ máa kẹ́kọ̀ọ́? Tẹ́ bá fẹ́ kí n tẹ́ ẹ fẹ́ há ó dúró o. Tẹ́ bá sì fẹ́ kẹ́ ẹ páàsì bí ìdánwò kọ́lọ́wọ́n ọba yín lọ́wọ́ sí kán má yọ̀ owó oníṣẹ́yìn yọ tí rìsọ́ọ̀tì ọba jáde. Tẹ́ sì má gbé rìsọ́ọ̀tì yín fẹ́ lómìn. Ẹ tètè fọlọ́n tẹ́lẹ̀. Ẹ sàlùwàlá, ẹ̀yẹ náfìlà, sọ́bjẹ́tì yóò yé mi Ọlọ́run, eléyìí yé mi mọ́ mọ́. Ìkàrà bísmì bísmì ànábì kan Ọlọ́run fún nákàlí pé tọ́wọ́ bá kàtọ́ máa forúkọ mi kà á, ìyẹn ni pé ẹ dákọ̀ Ọlọ́run kẹ́ tó kàwé. Alladhi khalaqa khalaqa al-insana min 'alaq. Níkra ó tún tún kà, ìyẹn pé kíkà kan ò tó kọ kàwé ìsìnkú lọ sùn pé mo ti kà á lẹ́ẹ̀kan kó tó tọ́lọ́lọ́run tó ṣe tẹ̀kìráàrù rẹ̀ lẹ́ẹ̀kan náà fún ànábì gan ìkra tó tún kà.
وربك الأكرم.
Wa rabbukal akram, àmọ́ lọ́wọ́ ọba ló lè gbàpọ́nlé fún ọmọ tó ń kà o. Wọ́n lágbárí ò pé wọ́n bá lágbárí tó ṣe kò kíní ní títí tó fi jáde yunifásitì kò pé wọ́n yàn án sẹ́tọ̀ bá jáde. Ẹni Ọlọ́run, ẹni ọba di ẹrù Ọlọ́run mọ́ tiẹ̀ ni wọ́n pò sókè. Ẹni tí ń fẹ́ẹ̀lì wọ́n lè padà fi ṣe mínísítà. Ìwọ́n tó ń pàṣẹ wọn sì ní kò ṣiṣẹ́ ńlẹ̀ máa lọ lé. Àfikún ẹ̀ tẹ lọ́ọ̀ mẹ́rù láàfin ní jobless láyé níbi kí n tàn kí àtìwé tàn ká.
الذي علم بالقلم.
Bàbá ìmáàmù tá à ń pariwo nísìnyí ọlọ́lọ́wọ́ ìgbà hálùwà tí wọ́n sì. Wọ́n gba orí ìdí wọ́n tẹ̀lé àwọn afá kiri. Wọ́n bá bá ń lé tí wọ́n bá ṣe kún kárí báyìí. Tí wọ́n bá bá ń lé pé abá ń lé àfa sọ́lẹ̀ kan pé àwọn Nìkẹ́ wá bẹ́ẹ̀ náà ni kódà sọdún rẹ̀ mẹ́wàá mẹ́wàá níjọ́ náà lọ́wọ́. Ẹ̀ gbàgbé wọ́n ti lọ mọ́kà wọn lọ dúpẹ́ èèyàn mẹ́wàá wọn kọ̀ lọ. Lọ́wọ́ jẹ́ kí ìdí ń bọ̀ tó wá di mọ́kànlá kí mi ó sì mọ́kànlá wọn tó kọ̀ lọ. Ìdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run nìyẹn. Àmọ́ èèyàn kọ́kọ́ bọ́lọ̀ ń ṣe ní kọ̀rọ̀ náà kọ́lọ́hún tó wá bá wọn náà ní ṣe níta gbangba kò sásìpọ̀ pẹ̀lú rẹ̀ pẹ̀lú Ọlọ́run. Ọ̀rẹ́ tán ni wọ́n yọ̀ owó rẹ̀ náà paasi ó kọ̀ rẹ̀ jáde tẹ́lẹ̀ ó tún wọlé padà yóò wọlé. Nígbà tó òfò kọlọ́n tẹ́lẹ̀ ikra máa kàwé bísímì rabbika kọ̀ dá kọlọ́. Bọ́ bá tó kà tán tó bá pàwé dé ó tún dá kọlọ́ ní oníjọ́ gbàgbé. Bẹ́ẹ̀ bá ti ń pàwé dé báyìí ọ̀pàdé nù làákàyè nù. Àbí tẹ́ bá fọlọ́run sí lókù. Nákàlí tọ́lọ́ fà nàbí àwọn kan wá ní kí ni ìsinmi ọ̀hún, àwọn kan ní ìsinmi kan lọ́tọ̀ ni, àwọn kan ní rárá bisimilahi Rahman rahim náà ni. Gbàgbé tẹ́ bá kàwé sí bisimilahi Rahman rahim, àṣírí kan tó nínú ẹ̀.
الذي علم بالقلم.
Alama bil kalami tọ́wọ́ bá sì kọ́ náà torí pé kọ́lámù kí la fi ń ṣe àfi kọ̀ọ̀kan ni. Wọ́n bá fẹ́ kọ́ náà sọ pé bisimilahi Rahman rahim. Wọ́n ní Imam Maliki ti ń kọ́ ọgbà àdìsí ànábì kò ní kọ́ àdìsí kankan mọ́ sí bisimilahi nígbà 19. Ló fi jẹ́ pé ńgbà tó parí mú àtá àwọn tó ṣe tíra àdìsí wa pọ̀. Màmá rẹ̀ wá sọ pé bàbá rẹ̀ ya Malik ní ìbí ọfẹ́ lómi bàbá rẹ̀ mú bí fún. Bàbá rẹ̀ sì da èmi pẹ̀lú bàbá rẹ̀ gbọ́ra wa. Ó ní parẹ́ tíra rẹ̀ ò sì ní tẹ̀rì. Nítorí bẹ́ẹ̀ jù ú sómi bẹ́ẹ̀ kọ́ lọ́n bá lọ́wọ́ sí àmà lọ́lọ́wọ́n lọ́wọ́ sí àmà wọ́n wá ju mú àtà sómi wọ́n wá yọ ọjọ́ kejì kọ̀ wá tutù bẹ́ẹ̀ ni kọ̀rọ̀ bẹ́ẹ̀ ni kọ̀ parẹ́. Ó tún dáyé àfọwọ́ màkàmá tó làrírí wọ́n ti ń ṣe màkàmá wọ́n ti ń ṣe màkàmá tó ṣáájú àrírí. Àmọ́ ńgbà tí àfa alárírí ṣe màkàmá tiẹ̀ tó náà sunkún pé dákun mi náà fẹ́ ṣe nǹkan ká yóò dá mi mà lọ́nà mímọ́ wọ́n ní di Ọlọ́run mẹ́rù tó bá di Ọlọ́run mẹ́rù ẹnu wọn tó bá sì kò ní parẹ́. Gbogbo wa tí ọba kọ́ ọmọ kàmá báyìí yóò ṣe bisimilahi Rahman rahim kó tó kọ kankan. Bisimilahi Rahman rahim. Òun náà ló wọn àṣebi tí Imam Maliki tọ́ba yẹ pé lóòótọ́ Ọlọ́run gba màkàmá tó lárírí kọ́ má parẹ́ gbogbo ayé ó jù sómi. Àwọn àdìjọ́ kẹtọ́ màkàmá tó àrírí ọ̀parẹ́ wọ́n sì dáná sun. Kò jóná ọlá wípé kí ni bisimilahi Rahman rahim.
الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم.
Bàbá wo allama al-insana ma lam ya'lam tó ń bá ń kọ́ pẹ̀lú bisimilah tó ń ka pẹ̀lú bisimilah tó sì sọ́mọ́jẹ̀mú bàbá rẹ̀ ìyá rẹ̀ àtàfà rẹ̀ àti tíjà rẹ̀ á kò sí tí ó tẹ̀ orí láyé Ọ̀yọ́ láyé. Torí pé Ọlọ́run ní akram tí í pààyàn lé. Bàbá wa wò láti ikra kàkà ní alphabet àbí kàkà ní word èdè bisimilahi Rahman rahim. Ikra máa sọ pé ó dé ní bismi rabbika alladhi Khalaqa Khalaqa al-insan min Alaki nikra wa rabbuka al-akram Alladhi allama bil-qalam allama al-insana ma lam ya'lam.
Mẹ́rin. Márùn-ún. Mẹ́fà. Méje. Mẹ́jọ. Mẹ́sàn-án. Mẹ́wàá. 11. 12. 14. 15. 17. 18. 19.
Tẹ́wá ó sì bisimilahi Rahman rahim bá sin mim alif Alif lam lam waw Alif Lam Ra Ha Mim Nun Alif Lam Ra Ha Yaw Mim.
Ẹ̀rin. Àrún. Ẹ̀jẹ. Ẹ̀jọ. Ẹ̀sán. Ẹ̀wá. 11. 12. 13. 14.
Bisimilahi Rahman rahim arafe alifabeti tó wà ń bẹ 19 ni. Tabawo Iqra bismi rabbika ti débi ma lam ya'lam, wọ́ọ̀dù tó wà ń bẹ̀ 19 ni. Bẹ́yìn náà lẹ bá ké tẹ́ bá ti máa bá ti lò ó pẹ̀lú bẹ̀rù Ọlọ́run, tẹ́ fa ẹkún, tẹ́ fa ìsunkún, tẹ́ ẹ̀ sì dá fìtínà lẹ̀ ní skul, tẹ́ ẹ̀ nọnú ẹgbẹ́kẹ́gbẹ́, tẹ́ ẹ̀ wọnú òkun, tẹ́ ẹ̀ wọnú kìnní, tẹ́ bá dó ẹ jẹ́ nǹkan láyé. Ẹ má sàmí.
Àmín.
Ẹ̀kọ́ náà yé yín.
Àmín.
Bẹ́ẹ̀ bá ha yóò dó.
Àmín.
Wọ́n bá dó ẹ fi ṣàǹfààní.
Àmín.
Wọ́n bá sì jáde ẹ fi sọ̀mú lóko rẹ̀.
Àmín.
Ẹ sì fi sin lọ́run.
Àmín.
Ọlọ́run sì fàlùbáríkà sí.
Àmín.
Bó ti rí nù. Ká dúró bá nítorí kí bàbá lè ṣàdúrà sí kí wọ́n tó máa lọ. Èyí tí ẹ ṣe lónìí ìjọ mi lójú o, Ọlọ́run san ilé san rí o.
Àmín.
Allahumma inna nas'aluka imanan sadiqan.
Àbí Ọlọ́run pẹ̀lú ìgbà fún Ọlọ́run tó dúró déédéé.
Wa ilman nafi'a.
Ìmọ̀ tí ó sì wúlò fún wa tí ó sì wá láǹfààní gbogbo wa.
Wasi'a.
Kò sì fún aláìsí tàbí ṣètò Ọlọ́run tó báyà.
Wa ذاكرا.
Wọ́n fún aláhàtà mọ̀ bí rántí.
Qalban khashi'an.
Fún wa lọ́kàn tí ó páyà wọ Ọlọ́run.
Wa batnan sabira.
Wọ́n fún wa ní ìṣesùúrù lórí gbogbo tó bá bá wa.
Tawbatan qabla al-maut.
Wọ́n fẹ́ jáde máa túbá ká tó kú.
ومغفرة ومرضية ومرحمة ومقامة بعد الموت.
Wọ́n fèrè jù wá yọnu sí wa já pàdé àánú rẹ̀ lẹ́yìn gbàtà bá kú dọ́dọ̀ rẹ̀.
برحمتك يا أرحم الراحمين.
Torí pé Ọlọ́run lọ́ba tó máa ní kájú gbogbo kánikánni lọ.
يا رب العالمين.
Ìwọ náà lọ́ta yóò lè sì mójútó.
Bí ìyẹn bá fẹ́ jẹ́ wọlé ọdún pọ̀lú náà nù, bó bá fẹ́ jẹ́ mínísítà láyé ọ̀nà nìyẹn, bó bá pòfẹ́sọ̀ láyé ọ̀nà náà, ọ̀nà táwọn bàbá rìn náà nù wà sínú. Subhana rabbika rabbil izzati amma yasifun. Salamu alaykum.